Okay, so guys, ó ti délẹ̀ báyìí o. Ó ti délẹ̀ báyìí o. OKEMESI is in coma lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà ni BISOLA OKE tí gbogbo ayé mọ̀ sí Ẹlẹ́yẹlé, this woman, wọ́n ti jáde, wọ́n ké gbàjarè wípé ó mà ti sú àwọn o. Gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fídíò yìí nítorí ṣe mọ̀ pé 2 years ago she came out about lórí ọ̀rọ̀ Bayowa Films pé wọ́n pé nǹkan tó ṣẹlẹ̀ sí Bayowa Films ló pa gbogbo orin àwọn bá pé àwọn owó kan ṣì wà tó yẹ pé Bayowa Films gan kò san fáwọn. Stories yẹn àwọn tá a bá jẹ́ pà ń follow, ó yẹ ká rántí. Now she came out to say that ó ti sú àwọn kinní kan. In fact, a máa gbọ́ fídíò yẹn, a máa gbọ́ nǹkan tán sọ. Then OKEMESI is in coma presently. Jeff òun ni wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ gbé wọ́n sọ bí ó ṣe ṣẹlẹ̀ gangan, gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fídíò yìí. Ẹ jẹ́ á farabalẹ̀ ká wá nǹkan fìdílé, ká dẹ̀ máa gbàdúrà fún wọn. Níbo ni a ti bẹ̀rẹ̀ báyìí? Ìyá ọkọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ BISOLA OKE ELEYELE. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí wọ́n sọ.
Gift can't do you nothing in this Nigeria.
Gift can't do you nothing.
No. No.
Ah, Jesus.
To my fans, I'm sorry. I'm so sorry. I'm so sorry. I'm sorry. I'm so sorry. I'm sorry. I never planned to do this, but I can't take it anymore.
She can't take it anymore. She can't take it anymore. So she has to come out to talk about it.
Done. I'm done.
She's done about for, ah God.
I'm done. I'm done. Good music don't sell anymore.
Someone
How can you eat when there is no food? How can you drive when there is no car? How can you be at peace when there is no peace? How can you be at peace when there is no peace?
Someone should please check on her. Gbogbo àwọn tó bá dá this woman mọ̀, ẹ jọ̀ọ́, please check on her. She might not tell us everything that is happening to her presently, but she really needs help.
How can you hug somebody? How can you feel not alone when you were alone? When the going was good, there were so many people.
Ah! When the going was good, there were so many people. But ìgbà tó rí báyìí, àwọn èèyàn yẹ̀bá, wọ́n sá, wọ́n kúrò. Bọ́rọ̀ ilé ayé ṣe rí gangan nìyẹn. Nígbà tí nǹkan bá ń dùn dáadáa, you will see a lot of people around you. Ṣebí kí lorúkọ ọmọ Buhari kọ́ ló sọ rí recently tó nígbà tí bàbá òun wà tó wà lórí ipò as president, níṣe lòun máa ń rí thousands of calls per day, tóun tún máa neglect àwọn kan. Ìgbà tí bàbá kúrò lórí oyè, ó reduce, ó reduce. Ìgbà tí bàbá yẹn kú, ó reduce drastically. Ó ní pé now sef, tipátipá lòun fi máa rí five people that will call him. That is how life is. Now ẹ jẹ́ ká yà bẹ̀rẹ̀ síbẹ̀, ká kúrò níbẹ̀ yẹn náà. Ṣùgbọ́n àdúrà mi ni wípé Ọlọ́run máa ṣàánú BISOLA OKE. Then anybody, àwọn tó bá súnmọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ ẹ ní time gangan náà nídìí yín. Get close to her. Let, I mean, know what is happening with her. Now Jeff jáde nípa ọ̀rọ̀ OKEMESI. Wọ́n fún wa update nǹkan tó ń ṣẹlẹ̀ sókè Ìmẹ̀sí. Presently now, he is in coma and he needs help.
Guys, quick update on OKEMESI. OKEMESI has been hospitalized again.
I'm going to have to code mix my language in this video so a lot of people will be able to comprehend what I'm trying to say. For a lot of people that does not understand Yoruba. So, OKEMESI is back in the hospital. On Friday, he was discharged from that hospital. Then we took him to the house. You guys contributed money for us to get for him. We made sure we got a very nice place for him. We furnished the place to make the place very comfortable for him. We all saw him in the video when he was so happy. He was all over the house that he could leave the place he was living before, for a place that is kind of more comfortable. So he was vibing, he was happy.
Thank you for friends and family, fans, lovers of Nollywood actors. In fact, you guys did a lot. Tán fi máa tún revive OKEMESI padà, ó ti dẹni tó nílé tó lè sùn, he is very happy. He was happy anyways and now happy. But there's a new update tí mo fẹ́ yẹ ká gbọ́.
He was all over the place, even in the video, that video that you guys saw. Then I did not leave that house until after 12 in the night. I made sure everything was good. Like, wọ́n lo oògùn tán fún wọn ní hospital pé kí wọ́n máa lò. Then he will be coming back to the hospital, like 2 weeks for the checkup and the rest of the treatment.
Checkups.
So on Saturday, I went there as usual. I wanted to go and check up on him. I wanted to actually spend a lot of time with him. So màá lè mójútó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, as regard him, the medication. Fẹ́ make sure pé wọ́n lo, wọ́n jẹun dáadáa, then wọ́n lo àwọn oògùn yẹn dáadáa. I wanted to make sure that everything was good. So I got there on Saturday. He was good. He was even watching TV, wọ́n wo film. Then he was even saying àwọn fẹ́ wo action film, àwọn fẹ́ wo film tó máa dull àwọn, action film làwọn fẹ́ wo. He was watching Netflix. I gave him my own Netflix login. He was watching Netflix. I was even telling him that, okay, ẹ wo àwọn fíìmù eléyìí, àwọn eléyìí wọ́n ní action, wọ́n yìnbọn gan, wọ́n ṣe kinní kan. He was happy. Then wọ́n jẹun díẹ̀. Then on Saturday in the evening, he started feeling somehow. Then he took that his medication. Wọ́n tún lo oògùn yẹn again. Then I was just, you know, I was paying attention to everything that was happening.
Mo fẹ́ yẹ ká gbọ́ ọ̀rọ̀ yẹn ni o. Ló yẹ nǹkan tí ó yẹ kí n máa play ni pé mo fẹ́ yẹ ká farabalẹ̀ ká gbọ́ bó ṣe ṣẹlẹ̀ and reason tí OKEMESI tún fi wà ní coma again gẹ́gẹ́ bí Jeff bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀. So that's why I'm taking my time to play it. Then lẹ́yìn ẹ̀ náà a máa sọ̀rọ̀.
Èmi dẹ̀ ń gbàwẹ̀. So I left his house back to my place for ìṣínu. So they called me again. The guy that was with him, that's been with him all along, the guy called me again. Ah, òun understand bí wọ́n ṣe ń ṣe o. So I went back to his place on Saturday night. I was there. He was, wọ́n wá ń sùn. Mo wá ní okay, bóyá oògùn tán lò yẹn ló ń jẹ́ kí wọ́n sùn because he didn't really eat much in that afternoon on Saturday. So ìgbà tó máa fi di ọjọ́ Sunday, I left there again late in the night. Ìgbà tó máa fi di ọjọ́ Sunday, I went back to his house. Mo wá rí i pé wọ́n ń sùn láàárọ̀ yẹn because the boy that has been with him told me that he didn't really eat much, that he asked for egg, that wọ́n ṣe àwọn ṣe ẹyin fún And he took the medicine.
Ẹ má bínú. Wọ́n tún lo oògùn yẹn.
Complications oògùn tán lò yẹn tán fún wọn ní hospital yẹn, complications yẹn ló tún wá arise ní ọjọ́ Sunday.
Trigger.
Then he slept all day. Ìgbà tó máa fi di alẹ́, wọ́n jí. I even thought he was gonna come back, bóyá oògùn yẹn náà ló ṣe ń fún wọn ní complications. Ìgbà tó máa fi di alẹ́ Sunday lálẹ́ àná.
That was this Sunday.
I had to go back because I came home, mo wá ṣìnà, then I went back to his place. On getting there, he was not feeling good. And I said, okay, ẹ jẹ́ ká wo bí mo dẹ̀ ti pé doctor yẹn, doctor ní ká observe wọn títí di alẹ́, ká wo bọ́n ṣe máa ṣe. Then he slept. Bọ́n ṣe wá sùn, he was just there sleeping, thinking when he eventually wakes up, he will be hungry. Then I told that guy that the minute he wakes up, Do not sleep. Make sure you give him some food so you'll be able to have enough strength to continue the medication.
Enough strength.
So, in the middle of the night, I just got that call that the guy now called me, the guy that has been with him. I said, ah, he does not understand how he is, how OKEMESI is doing. And I said, ah, bíi ti báwo? I couldn't sleep.
Ẹ jẹ́ kí n fast forward ẹ̀ díẹ̀, ẹ má bínú.
Like 5, 6, I got there. On getting there, he couldn't do anything. So the hospital that we took him to the first time, that was very close to his place that he used to live then, is in Ogun State, the outskirts of Lagos, Agbado, Ogun State. So I said, okay, instead of taking him to that hospital, since we live kind of far from that Ogun State, we took him to a private hospital in the morning today, on Sunday. We took him to the first private hospital we took him to. The doctor said, ah, they checked his pulse, they checked his blood pressure. One check his blood pressure. One, oh, I mean, okay, this is what we are going to do. That they won't be able to admit him in that private hospital.
Admit him.
That we should take him to the general hospital in Is not, I begged, I pleaded with the doctor on duty.
So wọ́n ṣáà
I even asked for that doctor's name. She told me point blank that they won't be able to admit him.
to admit him. Ẹ jẹ́ ká move síwájú.
Called a doctor.
Ẹ jẹ́ ká move síwájú díẹ̀.
They said there is no bed. Àwọn ò ní bẹ́ẹ̀dì, kò sí kinní kan, that we should take him to another hospital.
Ah.
Time ń lọ. Look at how this person is behaving. He's not feeling right. She said we should take him out of this place, that they won't be able to treat him. I was like, in a general hospital in Igando.
Ìgàndò ni wọ́n gbé wọn lọ after private hospital.
To the time I left, I now took
Ẹ get báyẹn, lẹ́yìn wọ́n gbé wọn sí private, wọ́n gbé wọn lọ sí Ìgàndò.
Into another private hospital.
Wọ́n tún gbé wọn lọ sí another private hospital again.
You understand? Because I just wanted to get him to a hospital so they can stabilize him. I have to like take him to another hospital, stabilize him. Eventually, they told me point blank they won't be able to take him. That I have to like take him to another hospital. They referred us. We now went to another hospital, making the third hospital.
That's three.
They did not treat him.
Third.
They didn't even admit him. So in the process of moving around looking for hospital that will treat him, I was calling the doctor from the first hospital we took him to after the first video we made with him.
Treat him.
So that one I said we should bring him back to that hospital that they started the treatment, that we should bring him back. I said, okay, because of the distance, I couldn't. We now drove down
To Àgbàdo.
from our place to that Ogun State. A ṣáà ń gbàdúrà. So he has been in a coma since that morning, since morning.
Ṣé ti gbọ́? Since morning.
Then they have been treating, they have placed him on the oxygen. Wọ́n wà lórí oxygen. We are all praying that
So that is just the update. OKEMESI is in coma presently, and ẹ dẹ̀ wá wo bọ́n ṣe ń gbé wọn láti hospital kan sí hospital. I understand that some us some I understand. In fact, I don't want to talk too much. Wọ́n ti rí nǹkan tó wọ́n rí ni wọ́n vitals at or and other things wọ́n ti rí before kan tó sọ pé àwọn ò lè admit, because they don't even know the condition of the man in question. Òun ló fi jẹ́ wípé hospital tí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Àgbàdo ló yẹ pé àwọn ni wọ́n wá ẹ̀ṣẹ̀ sọ pé kán máa gbé wọn bọ̀, wípé àwọn làwọn treat wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọ́n ti mọ health condition wọn, you understand? So it's just, they want to be very careful. And you know the reason, the issues of àwọn celebrities pé wọ́n gbé wọn wá sí hospital, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa investigate hospital pé bóyá àwọn náà pààyàn àbí nǹkan kan. So àwọn hospital náà these days, they are very careful. Tó bá ti ń jọ̀rọ̀ celebrity, wọ́n máa wà very, very, very careful, very careful. Then also, wọn ò really mọ, wọn ò really ní informations nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn, record wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, so they can't just bring him like that. They will be like, ah. Then plus wọ́n lè ti rí àwọn vitals wọn kan, ti rí àwọn kankan, you understand? So a lè blame wọn. But then the update tí mo ní fún wa, òun ni mo ti fún wa yẹn. Òun náà la tẹ̀ ti gbọ́ lẹ́nu Jeff fúnra wọn yẹn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí OKEMESI presently báyìí.
Ká máa gbàdúrà fún OKEMESI, ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn pé kọ́lọ́run kó fún wọn ní àlàáfíà.
For all the donations, for your still.
Mo ń bọ̀, mo fẹ́ wò bóyá wọ́n fi Ẹ̀hẹ́n, ẹ wò òun leléyìí o, account details OKEMESI òun leléyìí.
You know how it is.
Mo rò pé ẹ rí dáadáa. Ẹ jọ̀ọ́, fún ẹni tí ó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ lo account details kẹ́ ẹ send ẹ sí wọn. That is it about that. Then also about BISOLA OKE ELEYELE, please reach out to her friends and lovers. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká àwa tá a bá mọ̀ wọ́n, ẹ jẹ́ ká reach out. That's all I have for you in this video. Ẹ ṣé.